Kí gbogbo alẹ́ nǹkan sí o. Odò àgbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. À ń gbọ́.
In 900 feet. At the roundabout, take the second exit on A361, High Street. At the roundabout, take the second exit on A361, High Street. Then at the roundabout, take the first exit on A361.
Gbogbo ibi tẹ́ à ń rí rural area òun ni gbogbo bíbá pátá.
At the roundabout, take the first exit on A361.
Rural area ní gbogbo bíbá yìí.
Continue straight for 8 minutes to Banby Lane.
Bàbá sọ fẹ́yìn tẹ́ wà nílé pé olórí burúkú làwọn àwọn tán náà ṣe òṣèlú wa, àwọn tó yẹ ká máa fún lépè ní gbogbo ìgbà ni wọ́n, àwọn ẹni bí ẹni ìkà, àwọn àbàyéjẹ́, àwọn olòṣì, àwọn tó yẹ pé gbogbo títì tó yẹ kó ṣe, gbogbo ibi tó yẹ kó tún ṣe, local government tó yẹ kó ṣiṣẹ́, kó máa take care. Látàárọ̀ news ọ̀rọ̀ títì ni wọ́n ń sọ nílùú yìí, ní agbègbè yìí, nípa reason tí títì ṣe bàjẹ́. Wọ́n wá ní títì wo ló bàjẹ́? Wọ́n wá wo títì tó bàjẹ́ ní location confusion. Àdúrà wa gbà.
Àràbà ikú máa gbọ́dọ̀ wọ́. Àràbà ní gbọ́dọ̀ wọ́ lọ. Àràbà ikú máa gbọ́dọ̀ wọ́. Àràbà ní gbọ́dọ̀ wọ́ lọ. Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbẹ. Àràbà ní gbọ́dọ̀ wọ́ lọ. Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbẹ lọ. Àràbà ní gbọ́dọ̀ wọ́ lọ. Ìtú ayé kò máa gbọ́dọ̀ pa ó. Àràbà ní gbọ́dọ̀ wọ́ láwùjọ. Ah, kò máa gbọ́dọ̀ wọ́. Onílé wò ó. Ọlọ́gbọ́n ayé o, ẹ̀sùn mọ́ bí. Olóyè ayé, ẹ má bá mi ká lọ. Ẹ wá fòye gbéyàwó ọ̀rọ̀ ilẹ̀ ẹnu mi.
Ìjọba ti ní kó drop speed yẹn, o gbọ́dọ̀ drop ẹ̀.
Igi là ń bẹ nígbò ìgbò.
Drop ẹ̀ padà sí 30.
Igbó yìí máa mi wò lọ. Àràbà yìí wá ń gbìyànjú kó dó máa kó wa láyé lọ.
Ọlọ́run bá wà pẹ̀lú olóyè Ìgbòho.
Igi ńlá yìí wà lóhùn tó máa fi ṣàràbà lóore.
Gbogbo bó ṣe jẹ́ kí community wa rí lélẹ̀, gbogbo bó ṣe jẹ́ kádùúgbò rí lélẹ̀.
Òní wíwọ́ ní káràbà ìlọ́wọ́ láwùjọ igi.
Ọmọ gbogbo ẹ̀wọ̀ jẹ́ kí Fúlàní jẹ́ káráyé gbé.
Onílé wò Kò máa gbọ́dọ̀ wò.
Olúkálùkù ń parọ́ fúnra wọn. Tó bá yá, gbogbo wa máa wake up.
Ṣọ́dá àbáwùsà Fúlàní wọn ìbọn ṣe ń pa wá.
Wọ́n túbọ̀ máa pa wá o, wọ́n túbọ̀ máa pa wá.
Ṣó wá sùn ọkọ̀ máde ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ní. Àwọn àgbààgbà ikọ̀ wọn kò túra mú. Odò sì wá kó wà láyé lọ.
Sẹ́ni activities kankan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn gbogbo àwọn local government wa, apart from bíi Lagos kan ló ń ṣiṣẹ́.
Ó máa ṣe òye.
Lẹ́yìn Lagos, sí kankan tó ń ṣiṣẹ́. Gbogbo state kankan empty ni, kò sí industry, kò sí nothing, everywhere shut down, kò sí activities kankan tó ń ṣẹlẹ̀. Kọ́ máa parọ́ fúnra wọn. Ìlú òfò, bomb bastard.
Èrò bá mi kọ́ máa dé mọ́.
Kí ẹ mọ èèyàn.
Èmi kí ọmọ yìnyín ilẹ̀ Èrò bá wí kọ́ mọ́ wọn ní ipò ọmọ rẹ̀. Ìdá màrógùn màmá ti ní pẹ̀lú àwọn bàbá rógùn màmá ṣojo. Sunday ẹyẹ tó má ṣe bá kí ẹ ò sí ní gbọmọ. Òrìṣà tó ń ṣe gbogbo ọmọdé mọ̀ ni. Ṣebí yẹn ò ọmọ làgbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹ̀bọ̀nà jẹ́. Adéyẹmí yóò máa sọ kọ̀ọ̀kan láì dáa. Kìkì orí tó máa kọ́ ni wípé Yorùbá nation yìí ló kó ìgbà kiri. Ẹ̀dá bí rẹ̀ ṣọ̀wọ́n òye. Kò máa gbọ́dọ̀ wò, kò máa gbọ́dọ̀ wò. Onílé wò.
Bọ́ọ̀sì ló ń lọ yìí o, bọ́ọ̀sì tó ń gbé àwọn ará àdúgbò fẹ́ni tó bá ní mọ́tò.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán kankan?
Ọ̀fẹ́ kó tán náà ni.
Àwọn kan sáré kó lè dára. Èrè kó bàjẹ́ kókò mi làwọn kan sá.
Àwọn bí àwọn olóṣèlú yín, àwọn ọ̀fẹ́ kó da rárá.
Ṣó dára kí